He struck it like a maestro. What a delicious goal.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo náà, dùgbẹ́dùgbẹ́ là ń gbé wọn kèrègbè. Àkèrègbè kọ́lẹ̀ tóbi ni àmọ́ kò lóhun agogo lẹ́nu o. Kéré báyìí látà máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọn ní kò ṣe mímí fàdíyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Èní ọjọ́ Monday, ọjọ́ ajé ni, ọjọ́ 14 nínú oṣù kẹjọ ní ọdún 2023. Ọjọ́ Jésù wọn ń pè ó lágbára Ọlọ́run Ọba. Àmọ́ anájẹ́ lọ́wọ́ ni àní ní lọ́hùn lágbára Ọlọ́run Ọba. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó dá padà sórí ètò láàárọ̀ tòní. Àná ti lọ o, àwa àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la ni kán báyìí lójú wa lọ. Abẹ́ lọ́mọdé náà ni kó ṣọwa kó ṣọwájú ọ̀la lọ. Tẹ́rù bá dúpẹ́ orí àápadà rí mìíràn gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́mọdé kárí gbà nígboro ayé, nítorí pé lẹ́nu àná sẹ́ni ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́. Àwọn tó tó wà nílé ayé àtàwọn tí wọ́n tó wà ó, wọ́n mà ti fàyè sílẹ̀ tí wà láyé tiwa láàárọ̀ tòní. Àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba o. Alhamdulillahi kathira. Láàárọ̀ tòní o, ó máa dùn gbogbo máa tún kọ́ sí i, nítorí pé Ibrahim Arọ́nibánidébẹ̀ gbogbo Chelsea òun lọ́wọ́ bọ́tìmí láàárọ̀ tòní. Àti máa gbéra wa débẹ̀, a máa gbéra wa tùràbà yìí inú ìròyìn ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni ó ṣẹ̀wárí Riscot Fúnmiláyọ̀, First Lady, òun gan bẹ́ẹ̀ nínú àgọ́dọ̀ ìyẹn pẹ̀lú tèmi láàárọ̀ tòní. Àti máa gbéra wa débẹ̀ náà ni ó, a máa gbéra wa tùràbà yìí. Àánú Olúwapọ̀ òun gan gẹ́sìkì síbẹ̀. Àjọ ń ṣe àjọ wa náà ni ọ̀zún mọ́sípè, àjọ ń ṣe náà ni àjọ máa gbéra wa débẹ̀ lórí bọ́mbà tó pàpà láàárọ̀ tòní ni inú ìròyìn ìdárayá lẹ́dẹ̀ Yorùbá pọ́nbélé tiwantiwa ni ó. Ìrórúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ ṣòwọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ jẹ́ agbéra wa débẹ̀ o, kágbéra wa dùràbàyè, kájọ ṣá láǹfààní láti máa gbéra wa débẹ̀ inú ìròyìn ìdárayá o lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni. Ẹ jẹ́ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àní gbogbo Nàìjíríà ní kásìkákó inú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers International. Inú ikọ̀ Rangers International láyà tànà, wọ́n máa kéde agbábọ́ọ̀lù kan pé ó ti láàmú àgbà mọ́ ikọ̀ Rangers International o. Àmọ́ láti bẹ̀ ẹ jẹ́ dá padà wá sínú ìdíje athletics ni. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpò ìyàkọ́. Inú ìdíje athlete, ẹ mọ̀ pé lọ́jọ́ Jímọ̀ mo jẹ́ra sí gbogbo wa débẹ̀ ìpèsè àrí Tóbilọ́ba Amúsàn, àjọ tó mójútó eré ìje ìyẹn World Athletics, wọ́n ní sẹ́rí Tóbilọ́ba Amúsàn yẹn, àwọn ti clear ẹgbẹ́ kó máa láǹfààní láti máa pọ́ fún Nàìjíríà ìyẹn inú ìdíje World Athletic Championship tó máa wáyé lórílẹ̀‐èdè Hungary ní nílùú Budapest. Àmọ́ lánàá, àjọ World Athletics yìí wọ́n máa gbé ìròyìn kan bóyá láyà tàná ó. Ó ní ẹgbàgbé ẹ̀, gbogbo ayé sọ̀rọ̀ tó ń lọ síta gbàgbọ́ àgbáláyé èpè Tóbilọ́ba Amúsàn, àwọn ti clear Tóbilọ́ba Amúsàn pé kó kópa ìyẹn fún Nàìjíríà inú ìdíje World Athletic Championship tó máa ṣẹlẹ̀ ìyẹn lóde Budapest lórílẹ̀ Hungary. Àwọn pé Tóbilọ́ba Amúsàn, wọ́n fi ẹ̀sùn kọ́kọ́ Tóbilọ́ba Amúsàn pé Tóbilọ́ba Amúsàn wípé ó lo oògùn olóró, wípé oògùn olóró ní fi ń sáré. Wọ́n ní wọ́n sì pé kó wá ṣe ètò àyẹ̀wò. Wọ́n ní Tóbilọ́ba Amúsàn láǹfààní láti máa wá o. Kẹwàá World Athletic yìí, ẹni tó jẹ́ pé head of communication wọn, ìyẹn Nicola Jeffrey, òun ló sọ̀rọ̀ lánàá. Ó ní ẹ gbàgbé o, màá fún yín ní ìmọ̀ràn pé Tóbilọ́ba Amúsàn, àwọn ò tí ì clear Tóbilọ́ba Amúsàn o. Ó ní gbogbo òròyìn tẹ̀ ń gbọ́ nígboro àgbáńláyé èyí pé àjọ World Athletics wọ́n ti clear Tóbilọ́ba Amúsàn, wọ́n ti ní ó já ó wẹ̀ kọ̀ọ̀kan, ó wẹ̀ kọ̀ọ̀kan, pé ó ti gbèrègede láti kópa nínú ìdíje World Athletics Championship. Ọ̀nà ẹgbàgbé o, Tóbilọ́ba Amúsàn kò tí wẹ̀, kò tí jọ kọ̀ọ̀kan o. Ọ̀nà ó sì wà pé àwọn sì ń Wọ́n sì ń ṣe ìwádìí lọ́wọ́ èkó Tóbilọ́ba Amúsàn. Àwọn ò tí ì kílẹ̀ Tóbilọ́ba Amúsàn pé kó láǹfààní láti kópa nínú ìdíje ìfẹ́ inú ìdíje World Athletics Championship. Head of communication ìyẹn fún àjọ World Athletics, ìyẹn tó jẹ́ pé Nicole Jeffrey, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láyà tàná láti bẹ̀ pàápàá inú kọ́bálò Rangers International. Rangers International lọ́jọ́ Jímọ̀, gbogbo ìlọ́wọ́ débẹ̀ ìgbé sẹ́rí ọmọ kó wà ní kọ́bálò Vandrezzer, nínú ikọ̀ Vandrezzer FC, ìyẹn Xavier Isaac. Xavier Isaac, ọmọ ọdún 17, 17 years of age. Ṣẹ́yìn lákòótá wáyé o. Xavier Isaac, lẹ́yìn tó kú onú kọ́bálò Vandrezzer tán tí àdéhùn ti tẹnubọ̀dọ̀ pẹ̀lú ikọ̀ Vandrezzer, tó yẹ pé ìwé àdéhùn ẹ̀yẹn wọ́n láǹfà tí máa fà ya ni, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Rangers International o, ìyẹn tìlú Enugu, ìyẹn ọmọ olùkọ́ni Fidelis Ilechukwu. Ó darapọ̀ mọ́ wọn kódà láyé àtàná. Ó kópa fún ikọ̀ bọ́ọ̀lù Rangers International nígbà tí wọ́n ti ikọ̀ Enyimba International lọ́gbà ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ìyẹn pre-season tournament. Wọ́n sì gbà mí ẹ̀yẹ kọ̀ọ̀kan síra wọn lára. Xavier Isaac ó gbọ́ fún ikọ̀ bọ́ọ̀lù Rangers International, ìyẹn inú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ìyẹn pre-season pẹ̀lú ikọ̀ Enyimba. Ó ti wọ́n tọ̀dá báyìí pé Xavier Isaac yóò máa kópa fún ikọ̀ Rangers International inú líìgì àgbọ̀jẹ̀ ìyẹn ti Nàìjíríà ìyẹn ní tààtà wáyé kẹrin láti bẹ̀ pápápá. Ó dín ní kábọ́lọ̀ Shooting Star tìlú Ìbàdàn. Ikọ̀ Shooting Star lánàá wọ́n máa kéde ipá wọn ti gbé agbọ́ iwájú kan tẹ́mátà sí àwọn ti gbé wọlé nígboro àgbáńlá yé. Ọmọ ọdún 21, 31 years of age, Anayo Ogbonna. Anayo Ogbonna òun ní ikọ̀ Shooting Star tìlú Ìbàdàn, òun ló gún wọlé. Bí mo ṣe dárúkọ àwọn èèyàn wojú mi pé ọmọ ọdún 21, 31 years of age, ojú òtẹ̀ 31 years of age láíláí níbo àgbáńlá yóò jẹ́ bí 45 ní. Àmọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé sí ara lára, wọ́n ní 31 years of age òun ní Anayo Owuala, Anayo Ogbonna oje, Anayo Ogbonna. Èyí kọ́kọ́ lọ Shooting Star tìlú Ìbàdàn, wọ́n ti gbé wọlé. Wọ́n ní ṣe rí góò 10 òun ní Anayo Iwuala, Anayo Ogbonna oje, Anayo Ogbonna, góò 10 lásán lómi sáwọn, èèyàn fún ikọ̀ tó yẹ pé òun ṣojú fún. Ó ti ṣojú fún ikọ̀ bọ́ọ̀lù Gombe United, ó ti ṣojú fún wọn ní gbòòrò àgbáńlá ayé. Ṣẹwárí Anayo Ogbonna inú ìfẹsẹ̀wọnsẹ̀ 71 appearances, omi góò 10 sáwọn, ó sì ṣe assist ẹ̀yọ̀ kan ṣo ní gbòòrò àgbáńlá ayé. Anayo Ogbonna láti nígbà Gombe United ló ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Shooting Star ní gbòòrò ayé o. Àdéhùn ọdún 2 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Shooting Star. Láti bẹ̀ pàápàá ó dé ọ̀dọ̀ Super Falcons, ikọ̀ Falcons lórí Nàìjíríà. Ṣẹ́gẹ́láyà tànà ṣẹ́rí gómìnà tìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, ó má gbàlejò àláyàtànà àwọn ọmọ orí Nàìjíríà. Ó gbàlejò àwọn méjì inú wọn láyàtànà nítorí pé àwọn méjèèjì yẹn ọmọ ìlú Ọ̀ṣun làwọn méjèèjì, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn méjèèjì o. Tani mò ń pèrè? Ṣẹ́rí Rasheedat Ajibade àti Rafiat Imran, láti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wá. Gómìnà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, òun ló gbàlejò wọn láyàtànà. Ṣe mọ̀ pé Rasheedat Ajibade kò kópa nífẹ̀ẹ́ alákọ̀ọ́kọ́ pàtàkì lórílẹ̀ Canada, àmọ́ láti fẹsẹ̀wọnsẹ̀ lẹ́ẹ̀kejì òun ni Rasheedat Ajibade òun ló ti ń kópa ìyẹn fún ikọ̀ Super Falcons o. Rafiat Imran tiẹ̀ kò láǹfààní láti kópa rárá inú fẹsẹ̀wọnsẹ̀ tí Nàìjíríà gba ìyẹn níbo àgbáńláyé lánàá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó má gbàlejò ìyẹn Rafiat Imran àti Rasheedat Ajibade tó yẹ pé mọ́ pípé ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn méjèèjì, ó gbàlejò wọn láyé àtàná. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣẹ̀wárí lẹ́ni òde ní màmá First Lady nígboro àgbáńláyé yóò máa gbàlejò ikọ̀ Super Falcons lórí Nàìjíríà o, látàrí pé wọ́n ṣe èdè ní látòlódé Australia àti New Zealand inú díje ìfẹ́ àgbáyé tí wọ́n ti kópa. Wọ́n ní sẹ́rí wọn méjèèjì yẹn, wọ́n ní obìnrin àkọ́kọ́ ìyẹn lórí Nàìjíríà, obìnrin màmá Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu yóò gbàlejò àwọn ọmọ ikọ̀ Super Falcons yẹn lẹ́ni òde ní ìyẹn nílùú Àbújá. Lásòrò kí ló ti gbàlejò wọn látàrí pé ṣé mọ̀ pé ikọ̀ Super Falcons orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì òun ló bójú wa jẹ́ ìyẹn ní round of 16, ìpele lẹ́lọ́ 16, ìyẹn round of 16 nígbà òdìgó ní òmìnira gbà sí ẹ ni wọ́n bójú Nàìjíríà jẹ́ o. Wọ́n ṣẹ́rí lẹ́ni òde ní ìyẹn ní First Lady Nàìjíríà tiwantiwa Olúrẹ̀mí Tinubu yóò máa gbàlejò ìyẹn ikọ̀ Super Falcons ìyẹn tó rí Nàìjíríà látàrí ṣe takuntakun lẹ́yìn tí wọ́n ṣe níbo àgbáńláyé. Èyí náà ló jẹ́ ìfẹ́ yẹ àgbáyé ni o. Obìnrin àkọ́kọ́ fún Nàìjíríà Olúrẹ̀mí Tinubu yóò gbàlejò ikọ̀ Super Falcons ìyẹn lẹ́ni òde lọ́jọ́ Monday ní Aso Rock ni ó nílùú Àbújá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Àwọn yá arọ́ ní bá ti débẹ̀ yẹ ká dókè lọ́nà ká lọ́kọ́ olókùn tán tàbá ti wá dé àbágbéra wa débẹ̀. Ẹ̀yin Chelsea máa kó rire o. Ikọ̀ PSG ajá wọn ti padà sídìí èbí ẹ̀ ó bá ṣe bá ṣe máa wà sí tí bá dá ti ká polówó ọjà ìmọ̀ ajá yín sí máa já yín sí bẹ́tàbẹ́tà ẹ̀ máa ti kó ń bẹ̀ o.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà wa o. Jáde lọ polówó nǹkan méjèlé tanta ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio. Ẹgbẹ́ polówó yín wá sí ìkànnì Àlèyámọ́yé TV and Radio, káfí tiwa káfí gbé tí ń lárugẹ náà o. Lórí Facebook yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo ṣe ládùúrà fún yín láàárọ̀ tòní. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o. Lágbọ́ ọlọ́mọ wa lọ́fà náà mọ kánú àléyà. Ẹ̀ ní gbásán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní bá wọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ̀ ṣàmì o, kẹgbẹ́tọ̀ àdúrà mi kẹfọ́ àdúrà bọ́jú. Lórí Facebook yẹn, àárọ̀ ni yáyá ó ní ẹkú tó láti lù sẹ́yìn. Àárọ̀ ni yáyá gbogbo Chelsea, Chelsea up Chelsea. Àárọ̀ ni yáyá láti lù sẹ́yìn. Ẹ bá wa dìbò fún àárọ̀ ni yáyá o, Best Radio Caller of the Year, MWD Award. Ẹ bá wa dìbò fún àárọ̀ ni yáyá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ṣẹ̀wárí Ọlá Ìyàmóye ó ní ẹkú ètò SMD Sport kò ní bàjẹ́ bọ́dà mi akọ̀dọ̀ onímọ̀ lọ́gbọ̀n Chelsea. Ṣẹ̀wárí Great Dija ó ní well done SMD Sport, òun náà láǹfààní láti máa wò wá. Ṣẹ̀wárí Arsenal lòún ṣe o láti bẹ̀ pápápá. Ẹjẹ́ àdókè òkun, òkè òkun ní ká balẹ̀ sí orílẹ̀-èdè Ìtàló, òun mọ́ kọ́kọ́ balẹ̀ sí inú ikọ̀ agbọ̀njẹ̀ orílẹ̀-èdè Ìtàló ni ó ṣẹ́rí. Olùkọ́ni Roberto Mancini, ó máa kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ lẹ́yẹ tànà, ìyẹn fún ikọ̀ agbọ̀njẹ̀ orílẹ̀-èdè Ìtàló. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣẹ́rí olùkọ́ni Roberto Mancini, wọ́n ní kò sọ̀rọ̀ kan o, wípé nǹkan báyìí ló fa ìdí ẹ̀ tóun fi kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni àgbà, ìyẹn fún ikọ̀ agbọ̀njẹ̀ orílẹ̀-èdè Ìtàló lẹ́yìn ọdún 5 eléyìí tó yẹ pé ó ti ṣe ìṣàkóso ìyẹn fún wọn orílẹ̀-èdè Ìtàló gẹ́gẹ́ bí olùkọ́ni àgbà wọn. Ṣẹ̀wárí ọmọ ọdún 68, ọmọ ọdún 68, 58 years of age, ìyẹn Roberto Mancini lánàá ó kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ o, ìyẹn lọ́jọ́ Sátidé. Ṣẹ̀wárí lẹ́yìn ọdún 5 tó ti lò pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Azzurri, ìyẹn orílẹ̀-èdè Ìtàló, ó gba ife ẹ̀yẹ 2020 European Championship, ó gbà fún orílẹ̀-èdè Ìtàló nígbò jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí torílẹ̀-èdè Ìtàló tí wọ́n máa gba ife ẹ̀yẹ kan láti 2006, 2006 lọ́tún gba ife ẹ̀yẹ kan gbẹ̀yìn, tó fi wá dé pé 2020 lọ́tún gba ife ẹ̀yẹ mìíràn, ìyẹn Europa Championship, European Championship, tó jẹ́ pé olùkọ́ni Roberto Mancini tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Ìtàló ló gbà fún wọn. Ṣẹ̀wárí ó gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn, ìyẹn olùkọ́ni Gian Piero Ventura, tó yẹ pé òun ló kùnà láti má jẹ́ kó orílẹ̀-èdè Ìtàló kan pèrègede lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2018. Lákòókò tá a wà yìí, olùkọ́ni Roberto Mancini ó ti fi ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ agbọ̀jẹ̀ ìyẹn orílẹ̀-èdè Ìtàló. Ó ṣe ipò kẹta ìyẹn inú ìdíje Championship, ó sì láǹfààní, ó wọ àṣekágbá 2023 National League, ìyẹn àṣekágbá ẹ̀ ó wọ̀. Olùkọ́ni Roberto Mancini ó ti kú ònú ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Ìtàló, kò ṣe olùkọ́ni wọn mọ́. Bó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa wà sí, a máa gbọ́dọ̀ wa débẹ̀ láti bẹ̀ pàápàá. Ó dórílẹ̀-èdè Holland ni o, inú ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam. Ikọ̀ Ajax, wọ́n ti gbà sí ikọ̀ Middlesbrough, wọ́n ti gbà sí wọn lẹ́nu láti gbé ọmọ orílẹ̀ Nàìjíríà kan wọlé, ìyẹn Chuba Akpom, €12 million àti 2 million add-ons ni. Òun ní ikọ̀ bọ́ọ̀lù Ajax Amsterdam, òun lọ́kọ́lé ikọ̀ bọ́ọ̀lù Middlesbrough, wọn kó lé wọn lọ́wọ́ pé ẹgbà ẹ fún wa ní Chuba Akpom, ọmọ ọdún 33, 27 years of age, àti amátàsí ni wọ́n nílé ní òde ní yóò máa tẹ́kọ̀ létí lọ́sọ́rọ́lẹ̀ ìjà lórílẹ̀‐èdè Netherlands ni o, láti lọ ṣe ètò àyẹ̀wò lera medical, yóò tún máa tọ́bọ̀ wí àdéhùn ọlọ́dún 5 dondo, ìyẹn pẹ̀lú ikọ̀ Ajax Amsterdam láti ní ikọ̀ lọ Middlesbrough. Bí ikọ̀ ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, yóò dínú kọ́kọ́ lọ Paris Saint-Germain. Ikọ̀ Paris Saint-Germain, ẹ wò ó, lánàá ààrẹ fún ikọ̀ Paris Saint-Germain, ìyẹn ààrẹ Nasser Al-Khelaifi, ó máa kéde lánàá, oníṣẹ́ ní Kylian Mbappe yẹn, ẹ wò ó, ọmọ burú ọ̀kan làábí, kò sí bá ṣe máa bá ṣe níjà ní burú àgbáńláyé. Oníṣẹ́ rí Kylian Mbappe yẹn àti gbà pé kópa darapọ̀ mọ́ ikọ̀ àgbọ̀jẹ̀, ìyẹn tó ní ikọ̀ lọ PSG ni ó. Ẹ̀mọ̀kẹ́láyà àjẹta nígbà tí ikọ̀ PSG tí wọ́n gbà máa yòdòdó ẹ̀ kojú ikọ̀ bọ́ọ̀lù Lorient ní láyà àjẹta, Kylian Mbappe àti àbúrò ẹ̀ Ethan Mbappe, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni, àti agbábọ́ọ̀lù tí kọ́kọ́lọ́ PS wọ́n ṣẹ̀ gbé wọlé, ìyẹn Ousmane Dembele, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn láyà àjẹta yẹn ni o, tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn tí kọ́kọ́lọ́ PSG tí wọ́n gbà náà òdodo kólúkọ́lọ́ Lorient ni o. Kódà ó tó di ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, Kylian Mbappe ó wọnú ìyẹ̀wù fún ìkọ́kọ́lọ́ PSG, ìyẹn dressing room wọn, ó sì lọ kí gbogbo wọn bẹ̀. Ṣẹwárí Nasser Al-Khelaifi, ó ní Kylian Mbappe ti padà dé o, ó ní ó ti padà dé, ìyẹn pẹ̀lú ikọ̀ PSG. Gbọ́nmi sí omi òtó tó wà ní ikọ̀ PSG, ó ti lọ odò, ó ti lọ mú mi. Àwọn arìnrìn ó ṣe kí Kylian Mbappe kó tọ́bọ̀ wí àdéhùn tuntun pẹ̀lú kọ́kọ́lọ́ PSG, àdéhùn ìyẹn àdéhùn ọdún 2 mìíràn, tó yẹ pé nínú àdéhùn ọdún 2 yẹn ló wà nínú àdéhùn Kylian Mbappe lọ́dún 2025. Ikọ̀ kẹ́lọ́ PSG, wọ́n lè fi Kylian Mbappe sílẹ̀ láti yẹ pé kíni wọ́n máa gba lórí Kylian Mbappe. Kylian Mbappe ó wá sí gbogbo àgbáradì ikọ̀ kẹ́lọ́ PSG lánàá, ó sì bẹ̀rẹ̀ gbáradì pẹ̀lú wọn. Gbogbo wọn bá wà lórí ikọ̀ PSG, nínú wọn dùn, wọ́n tún yà kíní yóò jò, wọ́n sì ń pàtẹ́wọ́ fún ìyẹn Kylian Mbappe. Ó dá inú olùkọ́ni Luis Enrique, inú ẹ̀ dùn gidi gan ní gbogbo àgbáńláyé ni. Ó tún wá túmọ̀ sí pé wọ́n ní sẹ́rí Kylian Mbappe yóò ká bọ́ọ̀lù fún ikọ̀ kẹ́lọ́ PSG o, ìyẹn lópin ọ̀sẹ̀ yìí, nígbà tí ikọ̀ PSG tó bá ń kojú káwọ́ Toulouse ní inú the French Ligue 1. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, ní ikọ̀ PSG àti ikọ̀ Al Hilal, wọ́n ti gbà sí wọn lẹ́nu owó tó lé ní €160 million, €160 million, £138 million àti $175 million òun ni wọ́n máa gbà, ìyẹn lórí tani? Neymar da Silva Junior. Àdéhùn ọdún 2 òun Neymar da Silva Junior yóò tọ́wọ́ pẹ̀lú kọ́kọ́ Al Hilal lórílẹ̀ Saudi Arabia. Wọ́n ní kódà lẹ́ni òde ní ó ṣe kí Neymar da Silva Junior ó tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Saudi Arabia ní láti lọ ṣe ètò àyẹ̀wò medical pẹ̀lú go Al Hilal lórílẹ̀ Saudi Arabia. Neymar da Silva Junior yóò kó ní kankan lọ PSG ní o, ó dórílẹ̀ Saudi Arabia pẹ̀lú owó tó lé ní €160 million. Àdéhùn ọdún 2 ní ó tọ́wọ́ pẹ̀lú kọ́kọ́ Al Hilal. Láti bẹ̀ pápápá, ó nínú kọ́ Bayern Munich lẹ́yìn láyà àjẹta. Harry Kane, ẹ wò ó, kò láwọn àtúgbà ife ẹ̀yẹ alákọ̀ọ́kọ́ ìlú kọ́kọ́ Bayern Munich o, nítorí pé ikọ̀ RB Leipzig àmẹ́rin 3-0 lọ́fíìn ní ẹgbẹ́ Bayern Munich, ìyẹn inú ìdíje tí wọ́n máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ líìgì àgbọ̀jẹ̀, ìyẹn lórílẹ̀ Germany ní 3-0. Dani Olmo lójú ikọ̀ báyọ̀ Bayern Munich lójú wọn gudugudu, ó wá fi Olmo ó fi fọ̀ wọ́n. Harry Kane ò rí Kane kankan ṣe o, ìyẹn lórílẹ̀ Germany ní. Ṣẹ̀wárí Harry Kane, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Ó ní ní sáà tá wà yìí o, ó ní òun dream, òun lálàá pé ife ẹ̀yẹ mẹ́ta ṣàǹkóṣàǹkó ló máa kọ́ pẹ̀lú Bayern Munich, ife ẹ̀yẹ mẹ́ta lòun wà pẹ̀lú ikọ̀ Bayern Munich. Ó ní ẹ lọ fọkàn yín balẹ̀, gbogbo àlámì wíwá sí mo ṣe inú ikọ̀ pẹ̀lú Bayern Munich ṣoje. Ó ní ṣẹ̀wárí ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yẹn, ẹ wọ́n ṣàtún fún mi o, mo sì máa padà wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti wá ba ìyẹn record tí Alan Shearer lè tó ń gbé káàkiri gbogbo àgbáńlá yé, ìyẹn Alan Shearer Premier League record, ó ló máa bàjẹ́ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì o. Ó ní máa rule òun out o, epo òun ò ní padà wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Láti bẹ̀ pàápàá, inú ikọ̀ Bayern Munich, ṣẹ́rí CEO fún ikọ̀ Bayern, ìyẹn Dresden, lánàá ikọ̀ ló ṣe ó ṣe bí kò máa ké ni. Ó ní nítorí pé Kepa Arrizabalaga Balenciaga, aṣọ́lé fún ikọ̀ lọ Chelsea yẹn, ó ní kódà láyé àjẹta lọ́wọ́n ṣe kíni lọ́wọ́n fẹ́ unveil Kepa Arrizabalaga.
Oníláyà ànájọ́ Sunday làwọn fẹ́ unveil Kepa Arrizabalaga. Ipò ti darapọ̀ mọ́ ikọ̀ Bayern Munich. Ẹ mọ̀ pé ikọ̀ Bayern Munich, àwọn náà wà lórí Kepa Arrizabalaga. Ipò wọn fẹ́ gbé ọmọkùnrin wọlé gẹ́gẹ́ bí aṣọ́lé tuntun ni ìyẹn fún ikọ̀ Bayern Munich. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ikọ̀ kọ́ lórí Real Madrid, àwọn náà máa ṣèkéne, wọ́n gbórí wọlé wá sínú ilẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀nà ikọ̀ Chelsea. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ làwọn méjèèjì, a máa ń fi ọmọ ọdọ́ rẹ̀ níbo àgbáńlá ayé ni. Wọ́n ní ẹ fún wa ní Kepa o, ẹ ti ní pé ti ba Courtois lè tẹ́ ẹ tà fún wa, ó ti ní ìfarapa ACL injury, àṣẹ cruciate ligament, òun ni Thibaut Courtois ló ní fún ikọ̀ lórí Real Madrid, tó sì jẹ́ pé ní sáà táwa ìyẹn gbàgbé ẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Thibaut Courtois ó lè má láǹfààní láti kópa fún ikọ̀ lórí Real Madrid ní ṣèwádìí. Kepa Arrizabalaga, ìyẹn CEO fún ikọ̀ Bayern Munich, ìyẹn Dresden, ó ní àná lẹ́ẹ̀kan wọn fẹ́lẹ̀ Kepa Arrizabalaga. Ó ní àmọ́ nítorí pé Kepa jẹ́ ọmọ orílẹ̀-èdè Spain ni, ó sì ṣèkìrì ni ó da pọ̀ mọ́ ikọ̀ Real Madrid. Ó ní ó dòun gàgà o. Ó ní àmọ́ Kepa ìwọ̀nù Ọlọ́run ni. Láti bẹ̀ pàápàá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní máa balẹ̀ sí inú ẹgbẹ́ lọ Everton. Ikọ̀ Everton, wọ́n ti gbé agbábọ́ọ̀lù kan wọlé o lọ́wọ́ ẹ̀gbẹ́. Agbábọ́ọ̀lù kan wọ́n gbé lọ́wọ́ ẹ̀gbẹ́, Jack Harrison. Jack Harrison ni agbábọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Leeds United. Wọ́n máa ti gbé wọlé. Wọ́n ní sẹ́rí ọmọkùnrin yìí, ikọ̀ bọ́ọ̀lù Everton láyà tànà, kódà ikọ̀ Aston Villa wọ́n fẹ́ wọ deal yẹn mọ́ wọn lọ́wọ́. Ọmọ ọdún 26, 26 years of age, 26, 26 years of age, 26, 26 years of age, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Everton pẹ̀lú àdéhùn aláyàlò láti ní ikọ̀ bọ́ọ̀lù Leeds United ni ó. Wọ́n ní lẹ́ni òde ní yóò máa ṣe medical ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Everton, yóò sì máa tọwọ́ wẹ́ àdéhùn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Everton. Èbó ti darapọ̀ mọ́ ikọ̀ Everton. Láti bẹ̀ pápápá, ó dín ní ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Up Gunners, Gunners for life. Ọ̀kẹ́lọ́yà àjẹta, ikọ̀ Arsenal àwọn àti ikọ̀ Nottingham Forest, wọ́n máa ṣe kíni, wọ́n máa kojú ara wọn, tó yẹ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lé kókókókó ní ìyẹn bí àpàtà Olúmọ. Ẹ mọ̀ pé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, Jurrien Timber, Timberland nígboro àgbáńláyé, ó máa ní ìfarapa ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ó ní ìfarapa fún gbẹ́gbẹ́lọ Arsenal, tó sì jẹ́ pé wọ́n máa gbé Jurrien Timber, wọ́n gbé jáde kúrò lórí pápá ní láyà jẹta yẹn ni. Ṣẹ̀wárí Jurrien Timber fúnra rẹ̀, ó ti kàn sí gbogbo àwọn olólùfẹ́ fún ikọ̀ Arsenal. Ó ní ẹ̀tẹ́tẹ́ kẹ́ gbọ́ o, ó ní ẹ má worry, mi ò ní pẹ́ dé padà sórí pápá lórí ikọ̀ Arsenal. Ó ní lóòótọ́ lóòótọ́ lòun ní ìfarapa. Wọ́n sì bí olùkọ́ni Mikel Arteta yẹ pé ìwọ ló yẹ kọ́mọ yìí ní ìfarapa, báwo lòun ṣe jẹ́ kó ní ìfarapa náà, kí ló tẹ́ máa dáhùn lẹ́bi ìyẹn ní gbogbo Arsenal. Àwọn kí n tó máa tẹ̀síwájú níbẹ̀, báwo ló ṣe wáyé báyìí wúlò wá sí láyé àtàná inú fẹsẹ̀wọnsẹ̀ tó wáyé, ikọ̀ Brentford ní ilẹ̀ Gẹ̀ẹ́sì àwọn Tottenham Hotspur, 2-2 tó gbà sí wọn lára. Kẹwàá rí ìfẹsẹ̀wọnsẹ̀ tó lé kókó lánàá láàrin ikọ̀ Chelsea àti ikọ̀ Liverpool, àmì ayò kọ́kọ́ ló bá sí wọn lára o, 1-1 nígboro àgbáńlá yé ni. Inú díje ìyẹn Spanish La Liga, Celta Vigo ó pàdánù mọ́lé Osasuna ló nà pẹ̀lú àmì 2-0 ní. Ikọ̀ pẹ̀lú Villarreal, ikọ̀ Real Betis ó máa kó wọn lẹ́rú mọ́lé ni o, 2-1 ní Villarreal, ìní Villarreal jẹ́ lọ́wọ́ ìkọ́ Real Betis. Ìwádìí ikọ̀ Barcelona, gbogbo ẹgbẹ́ àgbà ńlá yé, Rafinha ó gba káàdì pupa láyà àtàná ìyẹn pẹ̀lú ikọ̀ Barcelona. Ikọ̀ Barcelona àti Getafe, àmì òdodo lọ́lọ́run láti máa gbàṣẹ rárá, 0-0 ní gbòòrò àgbà ńlá yé. French Ligue 1, ikọ̀ Brest àti ikọ̀ Lens, 3-2 ní ikọ̀ Brest fi ikọ̀ Lens, nígbà tí ikọ̀ Clermont, ikọ̀ AS Monaco ó nà pẹ̀lú àmì 4-2 ní. Ṣẹ́wárí ikọ̀ Montpellier àti ikọ̀ Le Havre, ikọ̀ Le Havre wọ́n 2-2 lọ́gbà sí wọn lára. Nantes, Moses Simon ó pàdánù mọ́lẹ́ ní lọ́gọ́rọ́ Toulouse ni ó ló na ikọ̀ Nantes. Ṣẹ́wárí ikọ̀ Rennes ó na ikọ̀ Metz, ó na 5-1 ní. Ikọ̀ gọ́rọ̀ Strasbourg tí ikọ̀ Chelsea tó yẹ pé wọ́n ní ìpín ìdókòwò tó pọ̀ jùlọ ìyẹn níbẹ̀ ní gbòòrò àgbáńlá yé, wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Olympique Lyon. Ikọ̀ Olympique Lyon òun lọ́lọ́ lánàá, 2-1 ní ikọ̀ Strasbourg ló fi na ikọ̀ bọ́ọ̀lù Olympique Lyon ní gbòòrò àgbáńlá yé lẹ́yà tàná. Ṣẹ́wárí inú Eredivisie òun náà wáyé ṣẹ́rílẹ̀ ní òde ní yóò máa tẹ̀síwájú. Inú ti English Premier League wá dédé aago 8, ikọ̀ Man U, àwọn ọmọ olùkọ́ni Erik ten Hag apárí Holland níbo àgbáńláyé, yóò máa kojú ikọ̀ bọ́ọ̀lù Wolves ní dédé aago 8 ní. Ṣẹ̀wárí nínú díje Spanish La Liga, ikọ̀ Cadiz àti ikọ̀ Alaves, aago 6 bọ̀lọ́ máa kojú ara wọn ni. Ikọ̀ Atletico Madrid àti ikọ̀ Granada, dédé aago 8:30 ló máa kojú ara wọn ni. Bí nǹkan ṣiṣẹ́ nìyẹn láti bẹ̀ pàápàá. Inú ọkọ̀ Arsenal mo ṣì wà. Ṣẹ́rí olùkọ́ Mikel Arteta, ó ní òun kọ́ lè máa dáhùn lẹ́bi o. Ó ní òun bí àwọn elétò àyẹ̀wò ìlera, èyí àwọn dókítà, òun bí wọ́n lè gbà tí jòkè tí màá kọ́kọ́ ní ìfarapa ní alákọ̀ọ́kọ́, ìyẹn ní ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ yẹn, ní first half yẹn, ní abala alákọ̀ọ́kọ́. Ó ní ẹgbàgbé ẹ̀, wọ́n ló sì lè continue ni o, lòun jẹ́ padà sórí pápá. Ó ní òun mọ̀ pé Jurrien Timber yóò ní ìfarapa, àmọ́ Jurrien Timber ó ti ní ẹ lọ fọkàn yín balẹ̀, òun máa padà dé ìyẹn ní ìràbàjẹ́ gànfẹ́. Inú ikọ̀ Manchester United lánàá, ikọ̀ Fenerbahce wọ́n kéde ipò wọn ti gbé Fred agbá Ní gbogbo fún ikọ̀ bọ́ọ̀lù Man U yẹn, £30 million ní ikọ̀ Fenerbahce sọ lórí Fred. Fred tó yẹ pé 2018 ló darapọ̀ mọ́ ikọ̀ Man U látọ̀dọ̀ ikọ̀ Shakhtar Donetsk. Èyí tó yẹ pé lákòókò tá wà yìí, ọmọ 30 ọdún, 30 years of age, 213 appearance ó ní fún ikọ̀ Man U. Ó sì ní goal 14, 14 goal. Ó ṣe ìrànwọ́ 19 appearance, 19 assists, ìyẹn 19, 19 appearance, 19 assists. Fred ó darapọ̀ mọ́ ikọ̀ Fenerbahce. Inú ikọ̀ Man U, ikọ̀ Bayern Munich wọ́n rí jẹ́sẹ̀ lánàá. Wọ́n ní sẹ́rí ó tẹ́ kó wá fún Benjamin Pavard yẹn, ẹ dá padà. Àní fi Benjamin Pavard, àní fi sílẹ̀, nítorí pé olùkọ́ni Erik ten Hag ó sì nífẹ̀ẹ́ sí mọ̀ yìí dáadáa ni. Mo sì jẹ́ pé Benjamin Pavard yẹn ó bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ nígbà tí ikọ̀ Bayern Munich tí wọ́n kojú ikọ̀ RB Leipzig nínú ní German Super Cup yẹn ní láyé àjẹta. Láti bẹ̀ pàápàá, inú ikọ̀ Chelsea, ẹ̀yin Chelsea máa jó, ẹ máa yò, ọ̀rọ̀ yìí máa ti gbọ́ nígbò àgbáńláyé. Ṣé mọ̀ pé Moises Caicedo eléyìí tó yẹ pé ikọ̀ Chelsea àti ikọ̀ gọ́ọ̀lù Liverpool wọ́n máa wọ́n ìyájà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ lákòókò tá a wà yìí, mo láǹfààní láti sọ fún yín pé Moises Caicedo lé ní òde ní yóò máa ṣètò àyẹ̀wò lẹ́yìn medical ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea, nítorí pé ikọ̀ Chelsea wọ́n ti gbà láti san £150 million, £150 million láti san ìyẹn fún Moises Caicedo láti ní kábàlọ́ Chelsea. Ṣòwò lọ lásìkò mi Àkànjé, Ọlásùnkànmí Àkànjé, gbogbo Barcelona ó ní wẹ́dọ̀nsà kò ní bàjẹ́ gbọ̀mí dáadáa. Ṣòwò lọ lásìkò mi Àkànjé, gbogbo Barcelona bọ́ bẹ́sà. Báwo lọ ṣe sí láyà tàná? Òdodo lẹgbẹ́ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Girona, báwo ló ṣe jẹ́? Ẹ wo ṣe rí lẹ́ni òde ní Moises Caicedo yóò máa ṣètò àyẹ̀wò lẹ́yìn medical ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea, nígbà tí ikọ̀ Chelsea ti gbà láti san £150 million ìyẹn fún ikọ̀ Brighton. Ṣe wá rí £150 million ní máa jẹ́ British world record transfer ìbúra àgbáńláyé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àmọ́ £150 million ẹ̀ kò ń ṣe ẹ̀kọ́ ní ikọ̀ Chelsea máa san. Àwọn add-ons náà wà ní £150 million yẹn pẹ̀lú ikọ̀ Brighton. Àdéhùn ọdún 8 òun ní Moises Caicedo ní ó tọ́bọ̀ pẹ̀lú ikọ̀ Chelsea, tó ṣe pé yóò tọ́bọ̀ wá àdéhùn ọdún kan sí, yóò bàjẹ́ ọdún 9 dondo pẹ̀lú ikọ̀ Chelsea. 2031 òun ni àdéhùn yẹn máa tẹnubọ̀dọ̀. Wọ́n tọ́bọ̀ wá àdéhùn ọdún kan pẹ̀lú ikọ̀ Chelsea sí 2032 ni àdéhùn máa tẹnubọ̀dọ̀ pẹ̀lú ikọ̀ Chelsea. Ikọ̀ Chelsea wọ́n lé ní òde ní di David Washington yóò wọ́n darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, yóò fly, yóò tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì nílùú London láti lọ ṣe ìtọ̀yẹ̀wò medical ní pẹ̀lú ikọ̀ Chelsea. Ọmọ ní ikọ̀ Santos yẹn, €16 million àti 4 million euro add-ons òun ní ikọ̀ Chelsea fẹ́ fi gbé. Àdéhùn ọdún 6 àti ọdún kan dondo, ó wá jẹ́ ọdún 7, òun ní di David Washington ní ó fi darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Ìwò tí mo fi ká dé tó lọ láàárọ̀ tòní, èyí ní kẹwàá lọ Real Madrid, ikọ̀ Madrid ṣẹ́rí Eder Militao, ẹ gbàgbé ẹ, ẹ gbójú kú ń bẹ̀ ìyẹn lẹ́ni òde ní nígbà tí ikọ̀ lọ Real Madrid tí wọ́n kojú ikọ̀ Athletic Bilbao láyé àjẹta, òun ní Eder Militao ló ní ìfarapa o. Ṣèwárí àpàtó nìyẹn, ACL, anterior cruciate ligament, òun ní Eder Militao ló tún ní nígboro àgbáńlá ayé. Kéńgé ṣòǹgọ́ Eder Militao, oṣù 6 dondo òun ní Eder Militao ní fi kópa fún ikọ̀ lọ Real Madrid. Ó wá símọ̀ sí pé ikọ̀ Madrid agbọ́wọ́ ẹ̀yìn mẹ́ta nìkan ní ikọ̀ Madrid ní lákòókò wáyé: David Alaba, Antonio Rudiger àti Nacho Fernandez. Lákòókò wáyé, Eder Militao ó ti ní ìfarapa pẹ̀lú ikọ̀ Madrid ní gbogbo àgbáńlá yìí. Oṣù 6 dondo ní Eder Militao tẹ̀lé ní sí lórí pápá pẹ̀lú ikọ̀ Madrid. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin ọtí mi láti máa fi àdàgbà ètò láàárọ̀ tòní lórí ètò yín, ètò Ẹgbà Sáwọn nìkan ní Àlìyámọ́yé TV and Radio ní Ẹgbà Sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ́ ìṣòwọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, ká má dolóde dẹ̀yìn ara wa. Ọ̀ tẹ̀ fi ra data yẹn, ọwọ́ yín ò nìkan lágbọ́ Ọlọ́run bá àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Ó dàbọ̀, àtúpàdé lágbọ́ Ọlọ́run bá. Ó dàbọ̀.